Bàbá Òṣàlá, ẹ bá ti yín nù.
Kò sí wàhálà.
Ẹ bá tèmi nù.
Owó àpò kékeré fúnra rẹ̀, ogun ogun púpọ̀ fẹ́mi, kí ni wọ́n ń sí ọ?
Sẹ́lẹ̀ ìwọ.
Wọ́n fẹ́ máa sòjóró sọ pé competition lélẹ̀.
Ó jẹ́ mi bu díẹ̀ sí kúrò ní.
Kò tẹ̀ sílẹ̀ tó ṣe sínú Ọlọ́run ò dùn sí. Kò sílẹ̀ tó ṣe sínú Ọlọ́run ò dùn sí.
Ṣí ti ẹni ọlọ́wọ̀n dùn sí bàbá Òṣàlá.
Yọ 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 mọ̀ èmi mọ̀ pé èmi ni ó jẹ́ owó, kò sí wàhálà. Èmi ni ó jẹ́.
Ẹ̀yin lẹ́jẹ̀ kí ni bàbá Òṣàlá.
Ẹ̀yin yàwó, ẹ̀yin bàbá wa, lẹ́ni ìbáyìí Bílíkì tún ti dé, ó ti gbèsè rè dé. Sẹ́rí nǹkan tá à ń sọ báyìí? Ó tún náà fẹ́ ṣe challenge. Challenge náà ní nǹkan. Sẹ́rí wàhálà Bílíkì, wàhálà rẹ̀ ti pọ̀ jù. Tó bá ti rí pé ẹ ti gbowó àjọ kan báyìí, ọ̀ ẹ gbowó oṣù báyìí, yóò gbé challenge dé ni. Ó sàtún ti gbé challenge rẹ̀ dé báyìí. Sẹ́rẹ́bà tó wà wájú wa yìí, àsìdè hot, ẹni tó bá ti kọ́kọ́ jẹ tán, tó lábẹ́ tó jẹ gbogbo ẹran ẹ̀ tán, yóò sì mú omi odidi kan sí ẹ. Olójẹ €200 òun lẹ wòye, kò sójòrò bẹ́ẹ̀. Ẹ mọ̀ ń bá mi wo Bílíkì, sẹ́mọ̀ pé olójòrò ni, kò ní fẹ́ kẹ́ náwó. Ó tún ti gbèsè rẹ̀ dé, ó ti bẹ̀rẹ̀ challenge. Tó bá ti kọ́kọ́ win ibẹ̀ báyìí, ló wá jẹ €200.
Èmi ò fẹ́ prank owó.
Ẹ̀yin náà ṣe prank, ṣe bí wọn kọ́ ọ̀kọ́ wọn kọ́wọ́ mi lẹ̀, wọ́n jẹ oúnjẹ mi o.
A kọ́kọ́ sanwó náà kí referee tó pe free. Ẹ̀ ó yá, referee.
Three, two, one, go!
Ọ̀sọ̀ yẹn ti sáré jù.
Ọ̀ jókòó dáadáa. Oúnjẹ wọn dàbí pé Bílíkì ti lọ sí nǹkan, oúnjẹ yóò kó lọ sàlẹ̀. Kí ló ṣẹlẹ̀?
Ń jẹ gbogbo owó yín lé.
Ìsì wà dàbí òun sì à ń kùn mí, òun ń kùn mí.
Ẹ tá àmì ńlá bá wọn. Bọ́sọ̀lá, ẹ mọ̀ pé a fẹ́ ṣe sàlẹ́yìn, ẹ wá pàtàkì tó bẹ́ẹ̀ tó bá wọn. Kí ló mọ yín? Kí ló mọ yín? Ẹjọ́ máa fẹ́. Bẹ́ẹ̀ bá ilé fẹ́, ń jẹ owó yín nù. Kò sí fífẹ́ àwọn ẹ̀yìn ọ̀rọ̀ bá gbọ́dọ̀ fẹ́.
Èrò wa lẹ́jọ́, ṣé mo fẹ́ bá, ṣé mo fẹ́ ni?
Kí ẹ má bá ń sọ wọn ni, tó máa yẹ fẹ́ lẹ́yìn mi. Ẹ̀ ń bọ́gẹ̀. Ẹ wọ́n sá. Bẹ́ẹ̀ ń wùdọ́. Ìyẹn lẹ̀ tí wọ́n kọ́ bọ́ ṣòkòtò tó máa jẹ.
Ìmọ̀ orí ẹ̀ bàbá yìí ń lé mi lọ́fun.
Ẹ sí mọ́ mi. Bàbá Sàlá, ẹ mọ̀ pé lè give up.
Wọ́n lọ́n dùn bọ̀ kò má ṣe pé fún mi. Bí la tó bá ní give up débi oúnjẹ.
Bílíkì sọ ti wí ní o.
Ọ̀ ní give up lágbára Ọlọ́run.
Bàbá Sàlá ní sùúrù. Ìyìn sọ bẹ́ẹ̀ wọn. Àgbà kò rèé o. Àgbà kò mú.
A sì tún mọ́ mi báyìí. Níbo ni wàá mú mi lé sí? Owó yìí dáadáa kò tí ì sọ fún ọ, o ṣe wá tẹ̀gbẹ́ ọ̀dọ̀ rẹ.
Ìgbẹ́tọ̀ mi ni yóò dúró sí irú ọ̀rọ̀ wo nu. Bọ́tọ̀ wọn máa fọ ẹjọ́ máa fi distract ìyọ̀dẹ̀ lé.
Ọmọ ti fi mí lé arábìnrin, kí ni sí ọ?
A sì ń ṣàlàyé jùlọ. Ṣé mo ti jẹ?
Mo sọ fún ọ pé rẹ̀ mi.
Ṣé mo jẹ?
Àbí kan sí ọtí, o sì jẹ, o sì mú omi tán, o sì lomi eléyìí tó sì mọ́ mú tó ti mọ́ mú, o sì mú omi tó kún ẹ̀kún eléyìí ló sì mú. Tó o bá ń pẹ́ jẹ́ tán, o ti mú omi ẹ̀ tán. Ẹ̀yin àwọn bàbá wa, kò tí tán síbẹ̀ o.
Farabalẹ̀ lẹ́yìn tí mo mi yìí o.
Ó ti kò mi o. Ẹni tó bá ti wá bomi yìí tán lẹ́yìn gbogbo ẹ̀bà yẹn àti chicken olówó ni o. Ah.
Àbọ̀sọ̀lá, mo fẹ́ pé tẹ́ bá ti gbowó oṣù, ẹ̀yin máa bá mi ṣe challenge. Ẹ̀yin máa bá mi ṣe challenge torí yín máa wí nìyẹn. Ṣé àgbẹ̀ yá sí? Bẹ́ẹ̀ bá mi ṣe challenge gbàtẹ́ gbowó oṣù náà. Èyí yìí ẹ ti bá mi ṣe challenge. Mo ti àbọ̀sọ̀lá, mo ti jẹ́ €200. Ẹ̀rí. Àbọ̀sọ̀lá, ẹ pẹ̀lẹ́. Ẹ mú mi sí. Àwọn yẹn máa
Ọkọ̀ mi jọ ìbílẹ̀. Bí wọ́n ṣe wọ́n ṣe ni wọ́n máa fọgbọ́n gbowó lọ́wọ́ èèyàn. Wọ́n ti máa fọwọ́ gbowó mímọ́ kan tó ṣe sínú ẹ̀bà wọn ká tó jẹ́ ẹ̀bà tó náà wàhálà ni ló ní ilé mi lọ́fun, ilé mi lọ́fun. Àmọ́ kan tó fi sínú omi, àtúmọ̀mi amú àtúmọ̀mi amútì, kò sí wàhálà. Tó bá jẹ́ pé òjòrò ló ṣe nípa nǹkan tá a ṣe yìí, ó kù ọ́, ó kàn lọ. Ẹ̀yin fáǹsì wa ṣe ni pé ó sòjòrò, ẹ lè bá òjòrò tó ṣe ẹ̀ òun ló dáná yìí. Àmọ́ nǹkan tó fi sínú oúnjẹ yìí, omi tí mo mu yìí, omi tí mo mu yìí, ọ̀ mo mi báyìí ni.
Àbọ̀sọ̀lá.
Kò sí wàhálà.
Mo ti wí ní.
Kò sí wàhálà.
Ẹ yé pariwo báwọn bàbá wọn yọ bá wọn pè mí, mo wí.
Ọ̀wìn ọ̀wìn.
Look here.